Ń lọ bí oṣù mélòó kan nísìnyí, tọ́rọ̀ kan jà ràìràìràì wàdúwàdúwàdù láàrin Pasuma Wonder òun àti Taye Currency Àkàndé. Ńgbà tó jẹ́ pálátúnṣe lọ́lọ́run dá wa, ẹ̀yin á máa ṣàtúnṣe nǹkan tí ó dèébú fún, táwọn aláìmọ̀kan máa sọ̀rọ̀ tí ò tó jẹ́ kọ̀bákùn gbèsè ẹni tó fẹ́ kí nǹkan ó ṣe é túnṣe. Ṣé àgbàgbé ń jò ní iná nígbà tó ṣe díẹ̀ fẹ́rẹ́, ọ̀rẹ́ mi Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà mọ́gàjì ilé Adésún, tó ṣe bí ẹni pé díẹ̀ àyèdè díẹ̀ kan báyìí fẹ́rẹ́ ń jógí tó wà láàrin òun àti ọba Saheed Òṣùpá alálùbáríkà. Agbègbèsẹ̀ tí a ní àyín èmi àti Rasheed Ayinde Merengue King àsojúṣe kí nǹkan má bàjẹ́. A rí i pé àtolóòtú ọmọ Àdábánijà àtòṣùpá ọmọ ìyá kan náà ni wọ́n, ọmọ Ìbàdàn ni wá pẹ̀lú. Kíni ó lè fàjà? Kíni mo bọ́ bẹ̀ tí mo sọ̀rọ̀ sí? Wọ́n ní eye service ni mò ń ṣe, wọ́n ní mo fẹ́ fi ní tráfíìkì ni. Ntọ́lọ̀ ń ṣe ni ó ṣe. Bẹ́ẹ̀ yẹn fi gorodóòmù gbomi lórí òkè bádùn ọ̀bá nígbà kò ní gbà. Àwa ò sí ń bí eye service kankan, bọ́lọ̀ ń ṣe rán wa tá a máa ṣe náà nù. Ọlọ́run bá wa ṣe ìjà Òṣùpá àti ọ̀rẹ́ mi King, mo lè pọ́n náà ní King Wasiu, gbogbo wọn sàn kó sí mi lẹ́nu lé o. Ọ̀rẹ́ mi ọmọ Àdábánijà, ọ̀rọ̀ á parí lórí òun àtòṣùpá. Wọ́n tún jọ ń lájọṣepọ̀ láìpẹ́ yìí, wọ́n jọ wà ní ojúde gbangba tí wọ́n tún jọ ṣètò ń bìkan ni. Ní táwa fẹ́ máa rí nù. Èyí ń lọ bẹ́ẹ̀. Làbá tún gbọ́ pé Pasuma alálùbáríkà òun àti ọmọ mi alálùbáríkà kàṣà, ọ̀rọ̀ táwọn wí le gan o. Wọ́n dabẹ̀rú débi pé wọ́n fẹ́ kí wọ́n jọ lájọṣepọ̀ mọ́. Àwọn kan ní Táyé Currency nígbéraga pé ńgbà tó lọ ń gbọ́ ládé ńlọ́kọ̀ tí ò ṣe tú àṣà fún ọ̀gá rẹ̀ tí wọ́n pè ní Pasuma mọ́. Wíwárà àmọ̀pìlẹ̀ ọ̀rẹ́ wọn, àmọ́ bí wọ́n ti bẹ̀rẹ̀ àwọn méjèèjì ní àmọ̀pìlẹ̀ wọn. Ẹ̀yin ẹlẹ́nu rẹ́sọ̀, ẹ̀yin náà lẹ́ẹ̀ máa dàrin ọ̀rẹ́ méjì rú. Mo mà dá sí i tó dogun Èkó mọ̀ wá tí mo ti gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ wípé Pasuma ń bínú pé bóyá mò ń gbèjà Táyé Currency àti Pasuma àti Táyé Currency. Tá a bá wò pilẹ̀ dáadáa, alájọṣepọ̀ èmi àti wọn ni mo jẹ́ títí láyé, alájọṣepọ̀ láti jẹ́. Mo wá fẹ́ confam lọ́jọ́ náà, Pasuma ń ṣeré nílé akéde lóòótá Basọ̀rún Ìbàdàn, àwọn kan náà pè síbẹ̀. Mo wá gbéra pé bẹ́ẹ̀ wá ní àbí bẹ́ẹ̀ kọ́, ṣé èyí tí mo ṣe ń sọ ti dìjà pé kí n tún àárín àwọn ọmọ ìyá méjì ṣe. Mo kágbádá kọ́rùn, mo débẹ̀, mo lò tó bí ìṣẹ́jú 15 níwájú Pàṣọ kó tó lè ríran rí mi. Ṣùgbọ́n létà mi ò kú òun bẹ̀ títí wà bàbá láì jẹ́ pé a jọ sọ̀rọ̀. Ẹ rí i pé àwọn yẹn wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti fi ọ̀rọ̀ sétí ẹ̀ tó ti kún. Ó ní bàbá wọn lè bá àríwá jẹ́, bàbá ṣẹ̀ mọ̀ wọn lè bá àríwá jẹ́ láyé onítàn jẹ náà wá ẹ fi bẹ́lẹ̀. Ó ní kí n dúró tó wọn fi parí eré bọ̀, èmi ò lè dúró torí tí mo fẹ́ confirm, mo confirm ẹ pé ó gbọ́ràn dè ní kò tẹ̀lé ìràn dè. Ìjà òun tá a fẹ́ parí ńgbà náà lọ́tún lọ́sì, tá a lérò pé bóyá ìjà yìí yóò máa lọ nánáná, àdásí tí a ń bẹ̀. Tá a bá dá sí ńgbà náà bí ó ṣe parí rèé. Àwọn méjèèjì pàdé ní Mẹ́kà o. Ẹ lọ wo tán náà orí ewé yín, wọ́n pàdé Mẹ́kà. Aláyọ̀nù sọ ọ wá tún ṣe fún nǹkan kankan rí bí kò bẹbí jẹ́, kò bara jẹ́, kò bàdílé jẹ́, kò balẹ̀ṣẹ́ jẹ́, ńlọ dúró tì nú ayé tiẹ̀. Ìjà ó pàpà parí láàrin lọ́kọ-láyà. Aláyọ̀nù sọ lójú ọ̀padà wá tì. Àwọn méjèèjì ti pàdé lọ́hùn-ún. Ẹ ṣeun, ẹ padà. Ìjà rẹ̀ ti tán. Pasuma Wonder rárá, wọ́n sì méèkì ẹ̀ kà á ṣiṣẹ́ kankan. À ń pè wọ́n ní àlẹ́gbọ́n. Kò lè roko, kò lè rodò, kò lè kọ̀wé, bọ́lá sùkúù yóò fẹ́ẹ̀lì, bọ́ka kéwú bàtàbàtà ni wọ́n máa sọ. Àlẹ́gbọ́n ni, ṣùgbọ́n bó ṣe lẹ tó láyé, ó sì méèkì ẹ̀ láyé. Sẹ́rí pé àwa má rí dì í níṣẹ́ Olódùmarè. Ṣùgbọ́n ṣé ìwọ máa ń tó yàn?
Sọ ọmọ tó yàn nú ayé máa wá tó bá mu o. Sọ ọmọ tó yàn láyé. Sọ ọmọ ìrìn àjò tó rìn láyé kó tó mèkẹ́. Sọ ọmọ ibi tó lọ tó fi jẹ́yàn láyé. Ṣé ìlú tó wà ló ti jẹ́yàn ni àbí tó bá ṣe travel ló tó mèkì ẹ̀? Ẹlòmíràn kan gígírí sílùú bàbá rẹ̀, bó bá sì kan gígírí bẹ́ẹ̀ tí èdọ́jọ́ ogbó tí è kú, wọ́n ran wọ̀nran tí wọ́n máa ṣe tí èdọ́jọ́ ogbó ẹ̀nu. Ẹlòmíràn sì rìnrìn àjò tọ́wá bá ti jẹ bá ti mú lọ tá a kọ́ mọ́ bí Ọlọ́run. Àwọn ni wọ́n ń pè ní bàbá Èkó láti ìlú tí wọ́n bá ti lọ. Àwọn ni wọ́n ń pè ní bàbá London tó jẹ́ pé wọ́n ń kiri káàkiri bí ẹ̀mí lóko ni, wọn kì í sunlé àná, èyí ìwé ìgbélú wọn ò ní, wọ́n fara há sọ́dọ̀ rẹ̀ káàkiri. Irú wọn ni Trump ló sọ pé òun ò lè padà sórílẹ̀-èdè kálukú wọn. Òníwé ìgbélú òní kan kí láwọn wá. Tó bá jẹ́ pa àmọ́ ibi tí ìrìn àjò ayé wọ́n ti dùn, ibẹ̀ làbá takú sí. Ìdí nìyẹn, òun ló bí àyẹ̀wò tá a máa yẹ̀ ẹ́ wò, òun ló bí ọ̀pẹ̀lẹ̀ tí ò ṣèké àbí bóníkà ọ̀bá gbọ́fá, òun ló bí yanrìn títẹ̀, òun ló bí ìmọ̀ àyà, òun náà ló sì bí àwọn wòlíì tòótọ́ tí wọ́n kàn lanu sọ̀rọ̀ gbà tí ó sì rí bẹ́ẹ̀, tí wọ́n máa tí ó ṣẹlẹ̀ lọ́la, Ọlọ́run fi hàn àwọn kan. Òun ló bí àwọn àfa alágbára tẹ̀mọ́ pé báyìí ni ó ṣe tó bá ṣe òun sì mẹ́kẹ̀ láyé. Ṣùgbọ́n tọ́kàn jí tí ò tiẹ̀ ronú ń sàn ṣiṣẹ́ lọ́n tiẹ̀ ní wù ṣẹṣẹ́ tí ṣe àṣẹ làwọn lélẹ̀ kọ̀ mọ̀, sọ́kọ orí mi ní kọ̀ mọ̀, ṣéyàwó orí mi ní kọ̀ mọ̀, sọ̀rọ̀ tó ẹ̀ ń bá rìn ní kọ̀ mọ̀, ṣerú aṣọ báyìí ló yẹ kí n wọ̀ kọ̀ mọ̀, ṣerú bàtà báyìí ló yẹ kí n wọ̀ kọ̀ mọ̀, ṣerú obìnrin báyìí ló yẹ kí n fẹ́, ṣerú ọkùnrin báyìí ló yẹ kí n fẹ́ kọ̀ mọ̀. Nǹkan sáà ń ṣe tiẹ̀ lọ náà ni. Àwọn míì lọ́kì bẹ́ẹ̀, wọ́n á ṣe lọ bẹ́ẹ̀, wọ́n á dẹ̀ jẹ lọ, àti ìrìnà tó jẹ lọ bẹ́ẹ̀, wọ́n wá nǹkan kan káàkiri, wọ́n kàn fẹ́ ìyàwó tán nínú àwọn ọmọ kan, Ọlọ́run sì ní yes, ìyàwó ẹ̀ ló fẹ́ bọ̀. Gbogbo yẹn kì í rí bẹ́ẹ̀ fún. Èyí tí mo wá fẹ́ sọ láàárọ̀ yìí, tí mo fẹ́ kí gbogbo everybody tẹ̀, kì í sọ̀rọ̀ àwàdà, àsìkò tí wọ́n pín owó ń bọ̀ ká tó parí ètò, ẹ sá má gbé kó ń bẹ̀, ẹ má gbé kó ń bẹ̀, ẹ má gbé kó ń bẹ̀, ẹ Lágẹ̀lú la wà, ẹ má gbé kó ń bẹ̀. Ohun tí mo ń sọ, ẹ má fọkàn bá mi dé wípé ọ̀pọ̀lọpọ̀ ò ní béèrè ó sì mẹ́kẹ̀, ṣùgbọ́n yẹ ká máa béèrè. Wọ́n ní a kì í mọ̀nà bí akínmọ̀rin àbí nǹkan, àìmọ̀nà rìn bí akínmọ̀rin. Ó béèrè ọ̀nà ni kó o lè rọ́nà lọ. Òun ló wá bí tí mo fẹ́ sọ láàárọ̀ yìí. Tó ìjókòó jó, tó ìjókòó jó, tó ìjókòó jó, mo pè ní ìgbìyànjú kankan wókó. Kí mo pè ìgbìyànjú kankan wókó? Orí nǹkan Fọláyàmí wò pé èwo ni ìgbìyànjú kankan wókó, bàbá yẹn tún gbé Yorùbá burúkú ẹ̀ lé nìyẹn kẹ ọ̀dà yóò yí ọ tó bá yá. Ìgbìyànjú ńlá ni ìgbìyànjú kankan wókó, ìgbìyànjú kankan wókó òun kan làkòrè, ṣùgbọ́n oríṣiríṣi ìgbìyànjú ló wà. Nínú ìgbìyànjú òun ni àdúrà. Number one, àdúrà, ìgbìyànjú làdúrà. Ó gbìyànjú ni, ó bẹ lọ́hùn, ṣàánú mi o, inú àwẹ̀ tá a wẹ̀ o, jẹ́ ń parí ilé tí mò ń kọ́ lọ o, bá ń rọkọ̀ tuntun o, gbogbo àlámọ̀rí mi jẹ́ ọ̀dà o, àwọn ọmọ mi jẹ́ wọ́n yàn o, jẹ́ Kẹ́mi náà bẹ̀rẹ̀ sí jẹun ọmọ lọ́jọ́ alẹ́ o, gbogbo àti àti ń jẹun ọmọ kọ́ má kúrò lẹ́nu wọn o. Àdúrà ara ìgbìyànjú kan ni. Ìgbìyànjú kejì òun náà ni ètùtù. Ìgbìyànjú lè tutù, òun náà mú wàhálà, kìí ṣe bàbá gan, irú wájú irú wọn lọ, irú wá sì ti bá wọn sọ̀rọ̀ rí tá a kánbì fún wa tí wọn ò jẹ́ wọn lẹ́nu rùn, ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ bọ́rọ̀ wọn ṣe jẹ́ àá sọ fún yín láàárọ̀ yìí. Ọ̀rẹ́ wa tẹ́ǹlì, ó wá gbára lọ bí téèyàn wá gbára lọ títí jẹ́ ní mọ̀nà wá. Ó gbàgbára, wọ́n sì sọ fún pé láti alẹ́ ọjọ́ yẹn lọ o, èèwọ̀ kan náà tí ń bẹ ń bẹ ni pé èèsìn ò gbọ́dọ̀ kún oúnjẹ tí ń jẹ. Èèsìn ẹ sà sẹ́ni pé ọlágbà tí bá ń jẹ lọ, tí njó èèsìn bá kún njọ́ náà ni ó yà wèrè. Number one nu. Number two, owó inú pálí tí wọ́n máa gbé wá, nǹkan kan máa ṣẹlẹ̀ lóru ní gbogbo ọjọ́.
Tẹ̀sán ọba ti kún oúnjẹ rẹ̀ tí sì ń ro oorun sùn di òru, owó dé, ọ̀rẹ́ wa gbàgbára. Ẹ̀ ń tarí ń bí àná tí ó jẹ́ pé irun rẹ̀ kún, aṣọ rẹ̀ ya, bàtà rẹ̀ gẹ̀ríkò, èròjà wèrè rẹ̀ ti pé bí wèrè lórí. Aládùá sì ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ó ń kanjú ni o. Ó gbàgbára tá à ń wí yìí. Ìjọ́ kejì tí ó gbàgbára òun, láàrin ọ̀sẹ̀ tó tẹ̀lé, ìgbésí ayé ti yí padà. Bí ṣe ń rọkọ̀ ní ńlá, bí ṣe ń rọkọ̀ ní kọ́lé, gbogbo rẹ̀ ń lọ ní wẹ̀lẹ̀mwẹ̀lẹ̀m. Àwọn yàrá wò pé ah ah, aláyípadà rere mà lọ́lọ́run o, Ọlọ́run mà tóbi o. Sọ ma wípé àtẹ̀ntọ́ tẹ àtẹ̀ntọ́ gbà aládùá láwùláwà láàkúwátà ìlàbílà ọ̀lẹ́ àsìm, Ọlọ́run ọba fàṣẹ sí tó béèrè fún ntí ó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ ni Ọlọ́run ò ní bọ́ ọ dá sí. Òun lògbà yìí lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Inú AC ni ó wà. Ó wá lọ ra perfume kan láti ilẹ̀ òkèèrè. Irú ibi tá a wà yìí sí géètì Lágelú nù kulu sí géètì, esin ò ní lè kọjá ń bẹ̀. Yọọ ma já lálálá òórùn gidi, esin ò gbọdọ̀ débẹ̀. Bí bá ń jẹun lọ, ọdọ́gbọ́n perfume kò yí kábi títí ń jẹun, esin ò ní débi tó wà. Lébi tí esin òkun ó rògùn eléyìí ò ṣe. Owó yìí ń lọ bí ọdún kìíní, kejì, kẹta. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sògùn owó kìí jọdún 10 lọ o, tẹlẹmí ètò bẹ́ẹ̀ rárá. Tọ́ba ẹ pògùn owó náà lẹ́wọ̀n àtúnṣe lẹ́yìn ọdún 10, irú tẹ́ni bẹ́ẹ̀ ni wọ́n tún máa tà ń gbàǹjo ni. Ẹ wádìí wò, wọn yìí fọkànbalẹ̀ náà. Bẹ́ẹ̀ ni ntí ó sì ṣe wọn wọn tó lọ, àwọn lọ́mọ̀ láàrin ara wọn àtọ́lọ́hún pé nǹkan ń ṣe àwọn. Ẹni lówó tẹ bá wó lówó mi lọ́ngbà míì láàárọ̀ kùtù Monday, Tuesday or Wednesday, ẹ ẹ lẹ́dàdì mo ní wá rí ni àbúrò ya màmá mi ìyá kò ègbé, ọmọ wọn wọ́n fẹ́ wọ yunifásitì àwọn méjì, mo wá nílò èló lé alẹ́ nílò, mo wá nílò 500 bíi méjì náà ní 1 million. Mo sì mọ̀ pé àyè tẹ́ ẹ wà, Ọlọ́run ní gbá yín náà lọ́wọ́ yín, Ọlọ́run mo wà pẹ̀lú yín, ẹ̀mí yín ò wá gùn, òun ò ní dán Ọlọ́run tó máa tó gbé kalẹ̀. Ọmọ àdéhùn tó ní yóò sọ fún ọ pé torí yín kò ń fi ṣiṣẹ́. Àwọn olówó tí wọ́n máa dájú tó ọ pé ṣé torí ẹ̀ mọ́ fi ń ṣiṣẹ́, ọ̀ràn ti wàhálà tó ní kó tó lówó ni. Ẹni tá à ń wí owó pàṣán lówó ẹ̀. Aago 2 òru làwọn àjànú dé pẹ̀lú pàṣán. Ṣẹ́ẹ̀ ti débi alápàṣán parí? Yàtọ̀ ìpèsè ọmọ alápàṣán pa Ìbàdàn, alápàṣán pa òlélẹ̀ Olúbàdàn, Ìbàdàn fara apá ọ̀rẹ́ tí mo jà ń gbà náà ń bẹ lẹ́sẹ̀ mi lè sìn tí wọ́n fi bíléèdì sí tí wọ́n fi nà mí. Ó ju yòó lọ, wọn kò bo gidi ni. Irú wọn yìí níyàwó ńlé, wọn kọ́ fúláàtì tó pọ̀, wọn wàá fi ìyàwó wọn há fúláàtì kọ̀ọ̀kan. Ẹni tí wọ́n máa ṣe ń jẹ́ fún ọmọ ọ̀dọ́ ọkùnrin ni. Ìyàwó ò ní gbébi tí wọ́n bá wà torí tí wọ́n kẹ́kalẹ̀. Èèyàn lọ sùà, ẹ má jà lọ bẹ́ẹ̀, ẹ jà lọ bẹ́ẹ̀. Òròòru pàṣán ọ̀dà ara rẹ̀ ó lé ní. Ṣùgbọ́n kílẹ̀ ò tó máa tẹ́ ń bá dúpọ̀ Allahu Akbar, Allahu Akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah, hayya alal falah, hayya alal falah, wà ní kàmọ́tì sálá aláwọ̀ láìla. Tán pẹ̀rùn ara rẹ̀ ọwọ́ yóò tún wà ní nọ́mà. Tó bá wà ń bì kan tá aago 10 bá ti ń lù sí 11 ní o tó máa gbé aago 7 tó fẹ́ lu tó wọ́n jẹ kòbókò, owó sì ní tọ́pọ̀ yìí. Ìbànújẹ́ díẹ̀, ẹ̀rín díẹ̀. Eléyìí ní ń ṣe títí títí tí wọ́n fi nà pàǹjọ kan. Wọ́n tó fagbára wà ń tọ̀ wá owó kankan wo ko, owó tó bá ti jẹ́ kankan wo ko, I gbọ́dọ̀ ní I must have it. No, mo gbọ́dọ̀ jẹ́ èèyàn ní ẹ ní pẹ́ láyé. Èpè kọ́ torí ntọ́ gbà ntọ́ rà ní òyù ọ̀ kọ́ gbọ́dọ̀ pọ̀ torí mo lálejò lónìí. Bíọ́lá Melody ò ní dẹni ẹ̀yìn, àní lásídẹ́ǹtì.
Àmín.
Ẹ̀kílẹ̀ ẹ̀kílẹ̀ kí àpò ìgbé tó wọlé ẹ̀kílẹ̀.
Gbogbo èèyàn ràn ni mo fẹ́ kí fúnra àárọ̀ ìgànràn ni. Gbogbo èèyàn ràn ni mò ń kí fúnra àárọ̀ yìí báyìí. Ipe ń kó ọdún ràn ìparẹ̀mọ́ ọdún rókù báyìí. Ìwẹ̀ ràn ti parí tán. Ìwẹ̀ mẹ́ta péré ràn rókù báyìí nìsín. Ṣùgbọ́n èèyàn ràn.
Mẹ́rin ló kù.
Ìwẹ̀ mẹ́ta rókù o. Má jẹ́ kí ìyàn gbogbo èèyàn ràn gbé e sépè.
30 làwẹ̀.
Ìgbọ̀n àwẹ̀ ó ti gbé 27 náà.
Torí wọ́n lọ sọ lánàá pé 29, àìbá àmọ́ ò lè tó 29. Kí làbúrò máa ronú ọkàn pé 29 tí ẹ bá yẹ pé ò ní kan ṣe.
Kì í ṣe fún ríro bàbá Bàbá ràn ṣe sùúrù ràn gbé sùúrù jẹ fúnra rárá ẹ̀ ràn ìwẹ̀ ràn tó wà fún tàbá ìrìn sin gan ràn kì í ṣe fún ṣeré-ṣeré o.
Wà ń bí ọgbà àwẹ̀ ọ̀hún sanra, gbogbo ọrùn ẹ ló kí bọ́bọ́bọ́ bí ọrùn yàpọ̀ ìgbé.
Irun ti gùn. Irun wo Irun wọ́rọ́ kì í yàkó ẹgbẹ́rún kan ó kì í o, ìyàkó ẹgbẹ́rún kan ó tóbi fún àwẹ̀ yìí.
ọ̀hún sanra sí i.
Nítorí gómìnà ràn ló jẹ́ kó tóbi fún ìwẹ̀ yìí. Èmi ràn yìí mọ̀ fún gómìnà rí, ìrí fún gómìnà rí.
Ẹ̀ ọ́n tó bá tí bá ti wà ń lọ ọ wà tẹ̀lé sọ ti gbọ́.
Èmi ràn yìí rí fún kankan fún ìwẹ̀ kankan. Fún ìyàkó ìgbọràn.
Yóò fi hàn gómìnà nítorí wọn bá ṣe fún gómìnà tí yóò fi rí ọ.
Nǹkan náà tó bá fi mí ràn fún gómìnà báyìí.
Ọ̀fẹ́ fẹ́ gómìnà.
Tí bàbá.
Ah, first lady ní ọbẹ̀ olórí.
Nǹkan ìsọfẹ́ ìsọ fún mo fẹ́ ṣe fẹ́ fún gómìnà, ìṣe fẹ́ fún gómìnà rárá.